Hello kids, how are you doing today? Let's learn classroom phrases in Yoruba. Say it with me, classroom phrases in Yoruba. Mo fẹ́ sọ̀rọ̀, I want to talk. Mo fẹ́ sọ̀rọ̀, I want to talk. Mo fẹ́ jẹun, I want to eat. Mo fẹ́ jẹun. Good job. Say it again. Mo fẹ́ jẹun. Mo fẹ́ kàwé, I want to read. Mo fẹ́ kàwé. Let's say it together. Mo fẹ́ kàwé. Mo fẹ́ ṣeré. I want to play. Mo fẹ́ ṣeré. One more time. Mo fẹ́ ṣeré. Yay! Let's say them all together. Mo fẹ́ sọ̀rọ̀. Mo fẹ́ jẹun. Mo fẹ́ kàwé. Mo fẹ́ ṣeré. Thank you for joining us today, and make sure you follow us for more Yoruba for Kids. Thank you.